Tí mo rà, ó yẹ́yin 10, ó sì pa mẹ́sàn-án, ó fi kan lélẹ̀. Bọ́mọdé ò kú, àgbà ló ń dà.
Ẹ̀yin ọmọ yìí, ẹ ṣeun ṣeun, ẹ káre. Òótọ́ ni, bọ́mọdé òkú àgbà ló ń dà, ẹ̀yin ni ó sì ń di àkùkọ. Ẹ̀yin ọmọ wa, ẹ̀yin tẹ́ wà níbí nínú àgbàlá wa ń bí, nínú àgbàlá ọgbọ́n ìmọ̀ àtòyé, mo kí yín, ẹ kú oríire, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Ẹ̀yin ẹlẹgbẹ́ wa tí ẹ̀ ń wò wá nílé, àgbàlá ọgbọ́n ìmọ̀ àtòyé òun ni a wà yìí. Ẹ̀yin ló sì ń di àkùkọ, bọ́mọdé ò bá kú àgbà ló ń dà. Ìtorí ẹ̀ ni a ṣe gbé ètò yìí kalẹ̀ fún ẹ̀yin ọmọ wa, ẹ̀yin tẹ́ wà níbí, ẹ̀yin tẹ́ wà nílé, níbikíbi tí ẹ̀yin ọmọdé bá wà nílẹ̀ káàárọ̀ òjíire bí, fún yín láti mọ̀ wípé ẹ ní iṣẹ́ ṣe, kí ẹ̀yin náà lè di àwọn akọni àwùjọ ilẹ̀ wa tí wọ́n ti kọjá lọ. Ìtorí ẹ̀ la máa fi mú àwọn akọni àwùjọ wa nílẹ̀ Yorùbá lọ́kọ̀ọ̀kan tá a máa yànnàná iṣẹ́ tí wọ́n ti gbé ṣe, àwọn ipa takuntakun tí ẹnì kọ̀ọ̀kan wọ́n ti sà nígbà tí wọ́n wà láyé, tó fi di wípé orúkọ wọn ò parẹ́, tó fi di wípé wọ́n jẹ́ ẹnìkan tá a máa fọwọ́ sọ̀yà tínú wa lè máa dùn sí lórí ayé wọn. Ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ mú láwùjọ Yorùbá, òun ni àgbà ọ̀jẹ̀ olóṣèlú bàbá wa olóògbé olóyè Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Olóògbé olóyè Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ olóṣèlú pàtàkì. Kí ni mo wí o?
Olóṣèlú pàtàkì.
Wọ́n sì mọ̀ wọ́n, wọ́n làmìlaka káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ wa Nàìjíríà, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ adúláwọ̀ Áfíríkà. Wọ́n ṣe iṣẹ́ takuntakun. Ọmọ ọdún 7 péré ni wọ́n wà o tí bàbá wọn fi kú. Ṣùgbọ́n wọn ò jẹ́ kíyàn da omi tútù sáwọn lọ́kàn, wọn ò jẹ́ kíyàn mú ìrẹ̀wẹ̀sì bá wọn. Wọ́n ṣe akitiyan láti ránra wọn nílé ìwé. Ó fẹ́rẹ̀ má sí iṣẹ́ tí bàbá wa olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kò ṣe tán. Wọ́n ṣe ọmọ ọ̀dọ̀, wọ́n ṣe iṣẹ́ apọnmità, wọ́n ṣe iṣẹ́ aṣẹ́gità, wọ́n ṣe iṣẹ́ ẹni tó ń ta ìwé ìròyìn tá a mọ̀ sí fẹ́ńdọ̀. Kò sí iṣẹ́ tí wọn ò ṣe tán kó tó di wípé wọ́n di ẹni tí ń gba ọjà tó ń ṣe káràkátà. Lẹ́yìn èyí ni wọ́n rán ara wọn nílé ìwé lọ sílùú ọba nílùú òyìnbó, níbi tí wọ́n ti gba oyè agbẹjọ́rò àgbà wá sílé. Kí ni mo pè ó?
Agbẹjọ́rò àgbà.
Ẹ ṣeun. Wọ́n padà wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n di agbẹjọ́rò àgbà, wọ́n wá di olóṣèlú nígbà tí wọ́n wà ní orí àlééfà, torí olúùlú ilẹ̀ Yorùbá nígbà yẹn ní ìlú Ìbàdàn, òun náà sì ni títí di bí a ti ń sọ yìí. Níbẹ̀ ni ibùjókòó ìjọba wọn wà gẹ́gẹ́ bí premier àkọ́kọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire bí. Àwọn ni wọ́n kọ́ ilé tó ga jùlọ ní ayé ìgbà yẹn, alájà 25, ilé tá a mọ̀ sí Cocoa House sílùú Ìbàdàn. Àwọn náà ni wọ́n ṣe àgbékalẹ̀ pápá ìṣeré ìgbàlódé tá a mọ̀ sí Liberty Stadium. Kí ni mo wí o?
Liberty Stadium.
Pápá ìṣeré ńlá ni tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Àwọn ni wọ́n dá iléeṣẹ́ tẹlifíṣàn àkọ́kọ́ sílẹ̀ nílẹ̀ Áfíríkà sílùú Ìbàdàn, àti iléeṣẹ́ rédíò àkọ́kọ́ àwọn ni wọ́n dá sílẹ̀ nílùú Ìbàdàn. Ẹ rí i pé bàbá wa olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n ṣiṣẹ́ takuntakun, àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ìjọba wọn rọ̀ gbogbo ènìyàn lọ́rùn nílùú. Lákòókò tí wọ́n wà lórí àlééfà, gbogbo aráàlú ló ń rí jẹ, ló ń rí mu, ló ń rí ná, ló ń rí lò. Ìlú tòrò, ìlú dáa, wọ́n fi ayé rọ gbogbo ènìyàn lọ́rùn. Kódà wọ́n dáko éékà tó fẹ́ tó éékà 8.5, wọ́n fi gbin oríṣiríṣi àwọn igi àmúṣowó bíi kòkó, Rọ́bà, kọfí àti àwọn nǹkan ọ̀gbìn, igi àmúṣọrọ̀, igi àmúṣowó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sì tọ́jú àwọn òṣìṣẹ́, wọ́n sanwó oṣù tó dára fún àwọn òṣìṣẹ́. Ìjọba wọn wu gbogbo ènìyàn jákèjádò ilẹ̀ adúláwọ̀. Gbogbo ènìyàn ni ó ń fẹ́ ṣe bí bàbá wa olóyè olóògbé Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bí wọ́n ṣe ṣe. Kí ló mú kí wọ́n ṣe bẹ́ẹ̀? Ẹ béèrè lọ́wọ́ mi yìí pé kí ló mú kí wọ́n ṣe bẹ́ẹ̀? Nítorí àwa ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ni, nítorí ọmọ Yorùbá òun ló ní ọ̀làjú jùlọ ní gbogbo àgbáyé. Ọmọ Yorùbá ni wọ́n mọ ẹ̀tọ́, wọ́n mọ ẹ̀yẹ, wọ́n mọ nǹkan tí wọ́n yẹ kí wọ́n ṣe. Yorùbá ló ní ká kíni, Yorùbá ló ní ká bọ̀wọ̀ fún ni, Yorùbá ló ní kí a ṣe àyẹ́sí. Yorùbá kì í ṣọ̀lẹ, torí ẹ̀ ni wọ́n fi ṣiṣẹ́ takuntakun. Kí ni mo wí o? Yorùbá kì í ṣọ̀lẹ. Yorùbá kì í purọ́. Torí Yorùbá gbàgbọ́ wípé ẹni tó bá purọ́, olè ni ó jà. Bẹ́ẹ̀ ni Yorùbá sì sọ wípé olè ló bọmọ jẹ́. Nítorí náà àwa Yorùbá, àwa jẹ́ ọ̀làjú, a jẹ́ ẹ̀dá kan tó mọ ohun tó yẹ kó ṣe. A sì jẹ́ afínjú. Ẹ rí, a máa mọ ara mú, a máa sọ wọ̀. Àwọn tí wọ́n jẹ́ ìyá wa, wọ́n mọ irun dì. Ẹ̀yin náà ò rí irun tí àwọn ọmọ wa obìnrin dì sórí. Kí lorúkọ irun tẹ́ dì yìí o?
Ṣùkú.
Kí lorúkọ irun tẹ́ dì yìí o?
Ṣùkú.
Torí náà àwọn ọmọ Yorùbá, a máa ń tẹpá mọ́ṣẹ́ ni, a máa ń ṣe iṣẹ́ wa dójú àmì. A kì í ṣọ̀lẹ o, a kì í ṣe ìmẹ́lẹ́. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó sì fi eléyìí hàn nínú ìwà àti ìṣe rẹ̀ nígbà tó wà láyé. Ó sì jẹ́ olóṣèlú pàtàkì.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Bọ́mọdé bá mọwọ́ wẹ̀, yóò bágbà jẹun.
Níbí yìí, ẹ jẹ́ ká dáni dúró, ká tiẹ̀ gbọ́ àkọ́sórí kan tí àwọn ọmọ wa ní fún wa nípa ìyá ni wúrà, ìyá ṣe iyebíye. Bàbá wa padà dé, a wá máa béèrè gbogbo ohun tá a ti bá àwọn ọmọ yìí sọ, kí ni kókó kan tàbí méjì tí wọ́n rí sọ lórí bàbá wa àgbà ọ̀jẹ̀ olóṣèlú olóyè Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3. Ah, ìyá, mo kí ọ kú iṣẹ́. Ìyá, ẹ kú ìtọ́jú wa.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Bọ́mọdé bá mọ̀ ọwọ́ wẹ̀ yóò bágbà jẹun.
A kí yín, ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ẹyin ló ń di àkùkọ. Ní báyìí tí a bá kì fún Ifá, Ifá máa ń kì fún ní padà ni. Torí ẹ̀ la máa fi pe màmá wa Abọ́sẹ̀dé aya Àjàlá wípé wá béèrè ìbéèrè kan àbí méjì lọ́wọ́ àwọn ọmọ wa wọ̀nyí. Màmá wa Abọ́sẹ̀dé aya Àjàlá.
Tó, mo kí yín o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Mo lérò wípé ẹ ti kọ́ àwọn oríṣiríṣi nǹkan tí bàbá sọ fún wa nípa olóyè Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ta ló lè sọ fún mi àwọn iṣẹ́ tí bàbá náà ṣe nígbà tí wọ́n wà láyé?
Wọ́n kọ́ ilé-iṣẹ́ tẹlifíṣàn àti rédíò nílẹ̀ Ìbàdàn.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ta ló lè sọ fún wa iye ọmọ ọdún tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà nígbà tí bàbá wọn ṣaláìsí?
Ọdún 7.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ta ló tún lè sọ fún wa iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn?
Wọ́n ṣe iṣẹ́ tẹlifíṣàn àti rédíò nílùú Ìbàdàn.
Ẹ pàtẹ́wọ́ fún un.
Ẹyin ni ó ń di àkùkọ. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, mo gbé òṣùbà bàǹbà, òṣùbà ọ̀kàrẹ̀láyé fún yín, nítorí pé bí a ti ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń fi ọkàn bá wa bọ̀ lórí ètò yìí. Olúwa yóò wò yín o, Olúwa yóò dá yín sí o. Ẹ̀yin ènìyàn wa, ibi ni a máa dánu dúró lórí ètò yìí. Ẹ̀yin ọmọ wa tí ẹ wà níbí, mo kí yín, ẹ kú oríire. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé tẹ́ ń gbọ́ wa náà, ẹ̀yin ni ó ń di àkùkọ o. Àwọn akọni tí wọ́n ti lọ, torí pé àwọn baba wa ní tọmọdé bá ṣubú, iwájú ní máa wò, ṣùgbọ́n tágbà bá ṣubú ńkọ́, yóò wo ẹ̀yìn. Torí ẹ̀ la fi ń wo àwọn akọni àwùjọ ilẹ̀ wa tí wọ́n ti lọ, láti jẹ́ ike ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ wo àwòkọ́ṣe rere wọn láti di àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ òṣèlú, iṣẹ́ okòwò àti àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí àwọn akọni wa náà tí wọ́n ti gbé ṣe. Níbí ni à ń dánu dúró lórí ètò wa fún ti sáà yìí. Ẹ ó tún máa gbádùn wa nígbà tí a ó tún máa mú akọni akíkanjú ènìyàn ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ òjíire bí mi wá fún yín. Títí dìgbà náà, mo kí yín, ire o.